Àwọn olóṣèlú kan ló ń ṣàtìlẹ́yìn fáwọn olùwọ́de tí ó ń dá rògbòdìyàn sílẹ̀, Shettima. Igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Kashim Shettima ti sọ pé àwọn olóṣèlú kan ló ń ṣàtìlẹ́yìn fáwọn olùfẹ̀hónúhàn eléyìí tó ń dá rògbòdìyàn sílẹ̀ nínú ìwọ́de ebi ń pa wá ní Nàìjíríà. Apá àríwá orílẹ̀-èdè Nàìjíríà ní ìwọ́de náà ti fẹsẹ̀ múlẹ̀ jùlọ pẹ̀lú bí àwọn ọ̀dọ́ ṣe túyáyá túyàyà jáde láti fi ẹ̀hónú hàn lórí bí ìlú kò ṣe fararọ. Kódà, ọ̀pọ̀ àwọn olùwọ́de ọ̀hún ló na àsíá orílẹ̀-èdè Russia sókè, eléyìí tí ìjọba sì ṣe ìkìlọ̀ wípé ìwà ìdìtẹ̀mọ́ ìjọba ló túmọ̀ sí. Nígbà tó ń bá iléeṣẹ́ ìwé ìròyìn BBC Hausa sọ̀rọ̀, igbákejì ààrẹ ní èròǹgbà ààrẹ Bọ́lá Tinubu ní láti ṣe ìrànwọ́ fáwọn èèyàn apá àríwá Nàìjíríà, ṣùgbọ́n ó ṣàlàyé pé àwọn kan ló ń bẹ́gi dínà rẹ̀. Igbákejì ààrẹ ní Tinubu mọ̀ pé ìlú ò fararọ lásìkò yìí, ó sì ń ṣiṣẹ́ takuntakun láti rí i pé nǹkan yàtọ̀ láìpẹ́. Onírúurú ètò ní ìjọba àpapọ̀ ti ṣe láti mú àdínkù bá òṣì àti ìṣẹ́ tó ń bá ọ̀pọ̀ èèyàn fínra ní Nàìjíríà. Ọpẹ́yẹmí Òyìnbọ̀lá ló ti ń jábọ̀ ròyìn láti ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard.